Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dóborí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin wípé Jumot Mufadila. Mo kí yín pé Jumot Mubarak, àkó ewu Jímọ̀ tòní. Lágbára Ọlọ́run, Jímọ̀ òní kò ní jẹ́ àkìmọ̀ fún wa láyé, lágbára Ọlọ́run Elédùmarè. Ẹ wá nǹkan fìdílé o, kẹ́ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní tá a tún gbé dé láti iléeṣẹ́ Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di, lágbára Olódùmarè ọba òkè. Ẹ lónìí, gẹ́gẹ́ bí ìṣesí wa tẹ́yìn náà sì ti mọ̀, à ń ṣe ni a tún fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹni tó lọ sóṣogbo tó padà dé. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tí àwa ò gbọ́yé dáadáa. Mo kàn mẹ́nu bà fẹ́rẹ́ lánàá ni, ṣùgbọ́n ẹnu etí wa ò gbọ́ dáadáa. Òun náà ni mo fẹ́ kí Rábílà Làwà kó wá wọlé, kó wá bá wa sọ. Àmọ́ kó tó wọlé, oríṣiríṣi comment òun ni mo ti rí kà. Oríṣiríṣi comment ni mo ti rí kà. Bá mi sún kínní yẹn mẹ́yìn dáadáa. Oríṣiríṣi comment ni mo ti rí kà wípé àkọ́kọ́ náà, àwọn kan ní iye tí bàbá fẹ́ Fálànà bá fẹ́ gbà, ẹ sọ fún wọn kán wá gbà lọ́wọ́ wa, kán sọ iye táwọn fẹ́ gbà. Mo kàn rẹ́rìn-ín. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan sọ pé màmá fúnra ara wọn gan ti gbà bọ́dẹ̀, wọ́n ti gbowó. Ó di comment méjì tí mo rí múnú gbogbo comment, about 600 comment kọ́ ni mo rí ná nínú iṣẹ́ àná yẹn. So mo ṣáà wò pé well, ṣé mọ̀ pé tó bá ń wo oníkálukú ló lè ronú sọ jáde pé well, bó ṣe rí lẹ́mìí tiwọn náà ṣe sọ yẹn. Normally kò sọgbọ́n ẹni tó ti ń retí wípé ah, lánàá yẹn nǹkan máa ṣẹlẹ̀. Òótọ́ ni ẹ correct, but ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa.
Mo tiẹ̀ ráwọn tó tiẹ̀ tó sọ fún mi pàápàá pé ṣé kìí ṣe pé mi àti bàbá Fálànà àtijọ́ plan ẹ àti fẹ́ dalẹ̀ Timothy. Mo rẹ́ni tó kọ́ bẹ́ẹ̀ náà, mo kàn rẹ́rìn ni. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Yorùbá ní ẹni tá a bá tí gbọ́ tẹnu ẹ̀ ká má dájọ́. Ẹni tá a bá tí gbọ́ tẹnu ẹ̀ ká má dájọ́. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Kódà mo kí yín pé kú fọmọnìyàn ṣe látọdún tó kọjá. Ẹ̀ẹ́dẹ̀ tún yẹ ẹ̀ gbò ọ̀dọ́ o, àwọn kan ò ní interest sí mọ́ o, because wọ́n ti conclude lọ́kàn ara wọn pé kò lè yọrí sí rere jàre, Nàìjíríà factor náà máa fi ṣe. Àwọn kan ti conclude bẹ́ẹ̀. Kódà kẹ́ ẹ sọ fún wọn pé report rèé o, wọ́n láwọn ò ní interest, wọn ní wò mọ́, nítorí incessant adjournment, adjournment, adjournment. But ẹ jẹ́ kí kinní kan yé wa. Mo fọlọ́run ṣẹlẹ́rìí, case ìyá ó yá, máa sọ̀dí tí mo sọ pé ó yá o. Ṣé bọ́gbà ẹ̀wọ̀n lèmi ti retire? Wàláì, mo rí case ọdún 6. Ọlọ́run ọba mọ̀. Tó bá jẹ́ case tó wà complicated tí wọ́n fẹ́ ṣe sùúrù ṣe, ìmí ń lọ ọdún 6, ìmí ń lọ ọdún 2. Case yìí ṣẹ̀ṣẹ̀ pọ̀dún kan ni nínú November tó lọ ní last níjẹta yìí. Circumstances tó kàn rọ̀ mọ́ ló ṣe ń ká gbogbo èèyàn lára. Ṣe rí, tá a bá fẹ́ ìdájọ́ òdodo, ká sòdodo. Tá a bá fẹ́ ìdájọ́ òdodo, judicial must cross their T's and dot their I's kán lè mú ìdájọ́ òdodo jáde. So ẹ̀yin tẹ̀ ń sọ pé bóyá màmá gbowó, owó kí nìyá yẹn fẹ́ gbà ní èjì yẹn? One about to go nìyá yẹn wà. Ó dá mi lójú pé nítorí case níyà yẹn ò ṣe gba terminal leave. Ó yẹ kán ti gba terminal leave, because mo rí pé tẹ̀ náà wọ́n ti pé. Ní iṣẹ́ ìjọba kẹrì, tó bá kóṣù 3 kẹ́ ẹ lọ, wọ́n á fún yín terminal leave pé kẹ́ ẹ lọ leave oṣù 3 yẹn, kẹ́ ẹ lọ fi oṣù 3 yẹn, kẹ́ ẹ lọ fi prepare fún retirement yín. Ìyẹn náà pè terminal leave. Tó o bá ti gbà, ó padà wá bí iṣẹ́ mọ́, o ti retire nìyẹn. Ó kó oṣù 3 yẹn, ìjọba fún ẹ pé kó lọ lo leave, ọ̀nà pè terminal leave. Èmi gbà ń tà tèmi, oṣù 3 péré ni mo kọ fún resignation. Wọ́n dẹ̀ ní pé immediately I proceeded to terminal leave straight. As soon as tí lẹ́tà mi ti dé wípé wọ́n acknowledge lẹ́tà tí mo kọ sí Àbújá pé mi ṣiṣẹ́ mọ́ o, mo immediately just lẹ́tà yẹn ti dé, mo ti bẹ̀rẹ̀ terminal leave. So ó dá mi lójú pé ó yẹ kí màmá ti bẹ̀rẹ̀ terminal leave. Nítorí case nìyá yẹn ò ṣe ti bẹ̀rẹ̀, torí pé ìyá yẹn fẹ́, ó fẹ́ ìdájọ́ òdodo. Kò wá ní dùn mọ́ mi tí bá ń ka comment táwọn èèyàn ń kọ síbẹ̀ pé màmá náà ti gbowó. Bó ṣe ń ká wọn lára sí náà ṣe fi ń sọ ọ́ bẹ́ẹ̀, bó ṣe ń ká wa lára sí yẹn náà, ẹ jẹ́ ká máa ro ti ọmọ ènìyàn náà mọ́. Last time lon the 7th, tẹ́ bá rántí, màmá wà nílùú òyìnbó. Wọ́n ní láti dé ní tìtorí on the 7th yẹn. Wọ́n kúkú sọnù ọ̀rọ̀ wọn, wọ́n sọnù ọ̀rọ̀ wọn tó fi bínú sọ̀rọ̀ tó bá mú mi no ṣọ́ọ̀dì 7 ní ṣá. Nígbà tí wọ́n kọ́kọ́ àjọǹsì lẹ́yìn bí oṣù 3, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó bá jẹ́ pé kíní ní tí mo ti torí ẹ̀ wá láti Amẹ́ríkà tí wọ́n torí ẹ̀ wá. Eléyìí náà tí wọ́n wá lánàá yìí, wọ́n tún torí ẹ̀ wá sí wọ́n sí lọ́sùn, wọ́n tún torí ẹ̀ wá sọ́ṣogbo ni. Téèyàn bá gbowó, èmi ò rò pa máa ṣe gború nǹkan yẹn. Àti pé tíyà yẹn bá gbowó, wọ́n á máa ṣàwọn ìṣesí kan tẹ́yìn gan á ti mọ̀. Wọ́n ládédọ̀yìn sick, àwọn lọ́ọ̀yà ẹ̀ wọ́n file application pé kí wọ́n release ẹ̀ kó lọ tọ́jú ẹ̀ on health ground. Tíyà yẹn bá gbowó ni á approve ẹ̀, wọ́n á dẹ̀ release Adédoyin pé on health ground, kó lọ tọ́jú ara ẹ̀. Nígbà tèmi ṣiṣẹ́ ní correctional home, Nígbà yẹn tá à ń pè prison yard, àìmọye ẹni tèmi kódà tán tẹ̀ ti dájọ́ kú fún, tèmi fojú ara mi rí, tó jẹ́ pé on health ground wọ́n release wọn. Ẹlòmíì, life jail ló ń serve, on health ground wọ́n á release wọn, wọ́n á ní kó máa lọlé. But torí pé kò sí any proof, kò sí àlẹ́ authenticate bó sì kì lóòótọ́, tí màmá dẹ̀ mọ̀ pé Iléṣà prison ká oṣù, that mama refused to grant the file láti application yẹn. Wọ́n refuse láti approve ẹ̀ pé kán release Adédoyin kó lọ máa gba treatment ń gbòòrò, láti fi yé wa pé ìyá yẹn ready láti ṣòdodo. Tí màmá nìyẹn. Now, lórí èmi àti bàbá Fálànà pé bóyá alẹ̀ dé àpò pọ̀ láti disappoint Adédoyin àbí Adégòkè Timothy, nígbèsí ayé tèmi, mi ní ṣerú ẹ̀. Tí n bá gbàbọ̀dé ni, àwọn ọmọ wa ò ní lọbẹ̀, àwọn staff wa ò ní lọbẹ̀ lánàá. Bá a ṣe ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, kò ṣe máa sọ lórí program ni. Owó kékeré kọ́ là ń ná lọ. Àwọn information tá à wá fún yín lọ́fẹ̀ẹ́, tẹ́ ń gbọ́ lọ́fẹ̀ẹ́ nínú yàrá yín yẹn, àwọn kan suffer fún láti lọ gba information yẹn wá ní. Epo ò sí. Ẹ̀yin tẹ́ ẹ bá wà Nàìjíríà, ẹ̀ mọ̀ bí ohun tó epo ń sọ ń sìn. Ká tó wá kúrò lódìdí Abẹ́òkúta lọ sí yànyàn Òṣogbo, níjọ́ tí wọ́n dẹ̀ ti ń ṣe kóòtù yẹn, BGI are absent for a single day rí. A máa débẹ̀ ṣáá ni. Wọn ọ̀dà ọmọ mi ò dẹ̀ ní lọ bẹ̀jọ́ yẹn gangan. Wọ́n á ti lọ ahead mi ní sọjọ́ tó ń lọ fún security wọn bẹ́ẹ̀, wọ́n á ti lọ ahead. So ṣé ẹni tó wá ń nọ́rú owó yẹn tí mi dẹ̀ béèrè owó lọ́wọ́ anybody, mo mọ́ gba àwọn ẹgbẹ́ mi tó ṣe program tó ti máa f'account síbẹ̀, ẹ máa sanwó sí mi, ì ṣe bẹ́ẹ̀. Mi ì gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Mi rẹ̀ ní sọ pé gbà o, o ṣeun bàbá gbàgede tó fún wa ní information. Owó kí ni mo wá fẹ́ gbà lọ́wọ́ wọn? Àti pé tèmi bá fẹ́ ná owó, èmi kì í náwó tó wà dicey, owó tí mi ìmọ̀ bóyá ó mọ̀ àbí kò mọ̀, owó oyè méjì n kì í ná. Bẹ́ẹ̀ ni tí mo confirm pé eléyìí o, iṣẹ́ owó tó ń ṣe ò mọ̀, mi ní gbowó lọ́wọ́ ẹ̀ tó bá fún mi. So kò sí iye t'anybody fẹ́ fún mi tó fẹ́ dàbí ká ṣàṣeyọrí case kí ìdájọ́ òdodo wá. Bákan náà tún ni pé bàbá Fálànà, ẹni tá à ti rí, ẹ má jẹ́ ká dájọ́ lẹ́yìn ẹ̀. Bàbá yìí ń ṣiṣẹ́, a lè má mọ̀. Wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n rán wọn. Mo fọlọ́run búra, bàbá yẹn ń ṣiṣẹ́ tó rán wọn. The only thing ni pé physically wọn appear. Mi dẹ̀ rò pé bàbá yẹn wọ mi defend wọn. Ẹ̀yin tá ẹ̀ sọ pé don't defend him anymore, ah, mi defend wọn. Tí mo rí ni mo sọ, ẹ̀ súnmọ́ wọn tó mi. Kò sẹ́ni tí case yẹn wà lẹ́mìí ẹ̀bí bàbá yẹn. Case yẹn wà lẹ́mìí wọn gidi. First class case ni wọ́n tó sí, wàláhì. For the fact pé wọn ò síbẹ̀ physically does not mean pé bàbá ò ní interest inú case yẹn rárá o. Wàláhì, wọ́n ní interest gan. Wọn ò dẹ̀ fẹ́ kí rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ. Ẹ jẹ́ ń já yín sí nǹkan kan. Ṣé bí bàbá ló rán ìyáàfin Fatima wá láti ṣe ń ba bàbá níyàáfin Fatima tí ń wá? Ìjẹ́jẹ́ wọn pé as soon as tán bá parí case, kí ìyáàfin tó padà sí ṣe ń bà, bàbá ti máa pè mí, kí lẹ bá bọ̀ kóòtù lẹ́ni o, ká lè mọ̀ pé mi wọ́n wà bẹ́ẹ̀. Kí lẹ bá bọ̀ kóòtù lẹ́ni o, kí ni tó ṣẹlẹ̀ bá bá báyìí o. Tó bá dẹ̀ jẹ́ pọ́n ti fún wọn lọ́wọ́, in tí wọ́n bá rí sọ̀rọ̀ yẹn tó mọ̀ pé ó lè rú aráyé lójú, pé ó rú wọn lójú, bàbá máa pè mí, wọ́n máa update mi. Bàbá máa pè mí, wọ́n máa update mi. Ìmí ìwà gan tó jẹ́ pé ní update wọn ni mo ti máa mọ àwọn terms míì táwọn lawyers yẹn lò, kémi tó wá gbé information yẹn interpret fún yín bí. Ọlọ́run ọba dẹ̀ rírọ́ tí mò ń pa yìí. Case yẹn wà lórí ẹ̀mí bàbá. Ọ̀rọ̀ pé bàbá ò gbọ́ owó kọ́ o. Bàbá ti gbé àwọn ìgbésẹ̀ kan tá a lè máa sọ lórí program tó jẹ́ pé wọ́n fi hàn pé case yẹn wà lórí ẹ̀mí àwọn. Míì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wàláhì, Mo tún pe wàláhì sí, mo ṣe kí jímọ̀ tán ni mo pe wàláhì sí. Wàláhì, case yẹn wà lẹ́mìí bàbá gan. The only thing ni pé wọ́n ò sí ń bẹ̀ physically. Mo dẹ̀ fẹ́ fi dá wa lójú pé there will be changes. Ìyàtọ̀ máa wà, àyípadà dẹ̀ máa wà. Àwọn náà ti fojú ara wọn rí ní tó ṣẹlẹ̀ lánàá, wọ́n dẹ̀ ti fetí ara wọn gbọ́. Mo mọ̀ pé ẹ máa tún padà yin bàbá gbẹ̀yìngbẹ̀yìn ni. Ẹni tó yẹ ká máa yin ni bàbá yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé I invite bàbá yẹn sí case, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ará ilé lè má mọ̀ o. Ọlọ́run ọba, tí kì í bá ṣe pọ́lọ́ ń lo bàbá Fálànà sí case yìí ni, gbogbo ariwo dáǹpa ìyá ti panu mọ́. Ọlọ́run ọba, àwọn agbẹjọ́rò Adédoyin tí wọ́n ò fẹ́ kí bàbá Fálànà dá sọ́rọ̀ yìí, tí wọ́n yé wọn, ẹ mọ̀ ni, because wọ́n mọ̀ pé àwọn jọ mọ àpàdé àlùdé case yìí ni. Wọ́n mọ̀ pé gbogbo báwọn bá ṣe ń lù sókè, bàbá Fálànà máa mọ̀, á máa lù sílẹ̀. And that's the more reason why tí wọ́n fi fẹ́ kí bàbá Fálànà gba fiat yẹn tẹ́lẹ̀ náà, tó tún challenge fiat yẹn gbà tí bàbá Fálànà rí gbà. Wàláhì, wọ́n mọ tó ń ṣe. Arábí yẹn mọ̀ mọ̀, wọ́n wò pé ẹnìkan tó lè takù wọn, tó tó wọn mú, tó lè fèsì wọn, ó ní bàbá Fálànà, torí pé SAN ni wọ́n, SAN làwọn náà. Ẹni tó mọ ibi tán lè, tó lè mọ ibi tán bá sí, bàbá yẹn ni. So èmi fẹ́ ká ṣe sùúrù. Gbogbo ẹ̀yin, gbogbo comment yìí ni mo rí, gbogbo comment yìí mo rí. Ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú concern. Ẹ wọ́ọ̀tí kéèyàn bú yín, ẹ gbìyànjú láti last year káwọn èèyàn dẹ̀ tún bá kọ̀. Ẹ ṣe gan, àdúpẹ́, ẹ ṣe. Ní agbára Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn à ní fi irú ẹ̀ gbà lágbára Ọlọ́run, à ní fi irú ẹ̀ gbà. Ẹ wá jẹ́ àṣẹ sùúrù, ẹ jẹ́ àfi yá bàbá, ẹ jẹ́ ká wò pé bàbá fọwọ́ tó bọ́mọ wí, ká fi tòsì fà mọ́ra. Ẹ fọkàn balẹ̀, ní tá a fi ó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ wà rí ọ̀rẹ́ mi tòótọ́, ọ̀rẹ́ mi Àtùpà. Ìwà tí Àtùpà wù lánàá kò lè jọ mí lójú, wàláì, kò lè jọ mí lójú. Tọ́ bá láwọn lẹ́lẹ́rìí tán fẹ́ mú wá sí kóòtù, ẹlẹ́rìí kíni? Kí lẹ́lẹ́rìí yẹn fẹ́ wá sọ? Gbogbo 18 count charges tí wọ́n fi kan Adédoyin àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ mú jáde yìí, wàláì, nínú witness tí àwọn èèyàn make ni wọ́n ti yọ gbogbo charges yẹn. Sọ ẹlẹ́rìí wo náà tún fẹ́ ní tó fẹ́ wá counter ihun tí gbogbo ayé fetí ẹ̀ gbọ́, ihun táwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí fẹnu wọn sọ, pàápàá jùlọ ẹ̀rí tí Adéṣọlá mú wá ní court? Ẹ̀rí yẹn ni count charges yẹn ti wájú. Kì í ṣe pé wọ́n lọ gbélé ẹ̀rọ ẹ̀rí kọ̀ọ̀kan níbì kan, kì í ṣe pé wọ́n lọ gbélé ẹ̀rọ àwọn count charges yẹn lẹ́niwẹ̀ẹ́. Àwọn táwọn ọmọ tọ́rọ̀ ṣẹlẹ̀ sí wá fẹnu ara wọn sọ kóòtù ni. So ihun tó ṣẹlẹ̀ lánàá yẹn kò jọ èmi lójú, believe you me. Ebi kò ṣe mi ò rí ẹ̀rí tó fẹ́ kí lẹ́lẹ́rìí yẹn fẹ́ wá sọ náà. Á sọ pé rárá o, Adédoyin ò sọ pé kí wọ́n lọ yí receipt o, àbí Adédoyin irọ́ ni kí náà pọ̀ ọmọ yìí pamọ́ Adéṣọlá pé kò sọ fún wọn pé kí wọ́n lọ police station kán lọ sọ pé kò tiẹ̀ wá rárá sí hospital wọn, sí hotel wọn, àbí wọ́n máa sọ pé irọ́ ni pé anybody ò yọ CCTV camera kó ṣiṣẹ́ lọ, àbí wọ́n fẹ́ sọ pé wọn ò múlẹ̀ nǹkan tí ṣe fúnra máa gba ní ṣe fúnra kúkú sọ ni ó láwọn múlẹ̀. A sọ pé àwọn òṣùwà secret of oath, pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ sọ síta, wíwo lẹ́nu awówó. Èmi ò mọ nǹkan tó ń fẹ́ sọ. So nítorí ìdí ìyẹn, bí Àtùpà bá react, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ o. Bá lè yẹ ẹni bá ju bàbá ẹni lọ, bàbá là á pè ó. Ntẹ́mi rí inú ọ̀rọ̀ yìí tí mo fi rí ní tí mo rí inú reaction Àtùpà, ẹ mọ̀ pé ẹ̀yin náà mọ̀ àwọn tó ń gbá bọ́ọ̀lù yẹn, bóyá nítorí pé World Cup season la wà, Ló ṣe jẹ́ kí bọ́ọ̀lù bọ́ọ̀lù máa bọ́ sí mi lẹ́nu láti jẹta. Ẹwà àwọn tó ń gbá bọ́ọ̀lù yẹn, tí team kan bá na team kejì, ẹ rí i pé team tí wọ́n nà lọ́wọ́lọ́wọ́ yẹn kò ní get system ẹ̀, á kò máa ṣe ká ní opponent ẹ̀ tó ń lead wọn. Ìyẹn lè máa gbé bọ́ọ̀lù lọ báyìí, tó dẹ̀ mọ̀ pé kóhun tẹ̀lé, kóhun dẹ̀ takò ẹ̀, kóhun gbà bọ́, ó lè mọ̀ọ́mọ̀ gbé pàgbó. Inú ló ń bí torí pé wọ́n ti ká mọ́ kọ́nà. Àgàgà kó jẹ́ 9 minutes to go, kó mọ̀ pé referee ò ní pẹ́ fọn. Bí àṣà àwọn Ìbàdàn, wọn á ní ṣe bí referee ò tí ì fọn ẹ̀, kó mọ̀ pé referee ò ní pẹ́ fọn. Ó ti mọ̀ pé ìdájọ́ ò ní pẹ́ wáyé, ó dẹ̀ ti mọ̀ pé ìdájọ́ tó máa wáyé ò lè bí àwọn 18 count charges tó ṣẹ̀ wà nílẹ̀ yìí. Kò mọ bó náà máa gbé gbà, kò mọ bó ló máa padà já sí. Àwa tá a sọ̀rọ̀ gan, àmọ́ bó ló máa já sí. Nọ́tọ̀ tí tó bá proof ara wọn beyond reasonable doubt ní court of law, wọn tí lè mọ bó lọ̀rọ̀ yẹn fẹ́ yọrí sí. Ẹ wá ní kó má bínú, á bínú. Ìyí tó sọ lórí tẹ́lì, tó sọ lórí YouTube, tó sọ ń gbogbo ẹ̀ kiri, èpè lẹ́yìn èèyàn ń ṣẹ́ fún ẹ fèpè ránṣẹ́ sí ni. Ó ti rí pé ẹ báyà díà òun, ó rí pé gbogbo bóun ṣe fún yín nígbẹ̀jẹ̀ ẹ̀ ready láti gba arọ́ tóun pa. Ẹ wá ní ó máa bínú. Ọ̀rẹ́ mi dáadáa, ọ̀rẹ́ mi tòótọ́ ń gbòjò àti nígbẹ̀rún bẹ̀tẹ̀. Ọlọ́run tó yọ lánàá ni pé kò ná journalist kankan. Ká ló ná journalist ni, bóyá báyìí náà case tiẹ̀ ló bá ti dé kóòtù láàárọ̀ yìí, because we could have sue him up. Gbogbo association of journalism, journalist, mo mọ̀ pa àgbáríjọ yẹn, wọn bá sue ẹ̀. Torí ọmọ tó fẹ́ nà lánàá, ọmọ BBC wà nù ẹ̀, BBC Yorùbá àtàwọn ọmọ tiwa náà. Sọ̀ká ló nu anybody lánàá kó gba kámẹ́rà wọn ni. Àwọn yẹn ń gbé kámẹ́rà sá fún náà ṣe rí record, ó fẹ́ gba kámẹ́rà wọn gan bí Tinubu dé. So ká ló gba kámẹ́rà anybody, kó dẹ̀ tún náà wọ̀n kí mark tiẹ̀ lọ wà ń bẹ̀, ó parí, tiẹ̀ náà bá nìyẹn. Ṣèbí dẹ̀ ń retí ìgbà tí wọ́n máa pe òun náà sí dock ẹ̀, sí witness box, tó máa wá witness. Ìyẹn gan tẹ̀lé mi rò kò fẹ́ ṣe lánàá. Ah, àbí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ lórí program bí ẹni pọ̀rọ̀ yẹn ṣojú ẹ̀, gbogbo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ṣojú ẹ̀, ṣebí tí ó kóun náà máa witness ni. Ìyẹn lèmi ń retí, kóun náà jẹ́ witness ni mo fẹ́ káwá gbọ́n tó fẹ́ wí. So nígbà tí Rabila ń sọ fún mi lánàá pé àtùpà ó ń wìlé àwọn kinní kan, mo ní tẹ́lẹ̀ mo expect ẹ̀, ẹni ẹ bá ká mọ́kànlá máa react. Ìtàn pè ní resultant effect lẹ́ rí yẹn, reaction yẹn kò jọ èmi lójú. Ó ní láti react. Bálẹ̀ ibẹ̀ kó ṣe paymaster ló ń dáràn lọ yìí. So Ọlọ́run á yọ́nú sí wa. Ẹjẹ́ á dókè lọ́hùn náà. Bá a bá padà dé, Ràbílà làwa àti wà lórí ìjókòó. Gbogbo ohun tójú tiẹ̀ náà rí, àwa túbọ̀ bá wa sọ gẹ́gẹ́ bí ìṣesí wa tí wọ́n pè láyé èní. Á pe Ràbílà wa kó wá sọ̀rọ̀. Mò ń bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó ẹ káàbọ̀ padà. Yorùbá ní èèyàn kan kì í mọ̀ ọ́ bí alára, ẹnìkan ò sì lè jẹ́rìí bí ojú mi ló ṣe. Yorùbá tún wá sọ pé ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀hún. Ẹni tó lọ Ọ̀yọ́ Ló lè mọ Ọ̀yọ́ ròyìn o. Ẹni tó sì lọ ojú ogun tó jogun dé, òun náà ló lè ròyìn ojú ogun o. Rabila Lawal tó lọ sí Òṣogbo tí gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀ ṣojú ẹ̀, èyí tó kàn sí sọ lánàá, ó sọ lérèfé ni. Àwa fẹ́ gbọ́ kó bá gba yín sọ̀rọ̀ báyìí. Kí ni nítorí báwo ni iṣu ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́ lánàá? Over to you, Mr. Rabila Lawal.
Ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV àti ẹ̀yin tí ẹ̀ ń fi ẹ̀mí bá ẹjọ́ yìí lọ. Ẹjọ́ wo náà ni? Ikú òjijì tó pa Timothy ọmọ Adégòkè sínú hòtẹ́ẹ̀l tó ń pè ní Hilton Honors and Hotel. Talento ní Dr. Ramon Adédoyin, ọmọ ẹ̀ pẹ̀lú bí ìròyìn yẹn ṣe sọ nínú court, àti Moshood àti Esther Asigo tó ti sá lọ táàrí mọ́dé ni. A rò pé gẹ́gẹ́ bí aago 9 bí a ṣe máa ń bẹ̀rẹ̀ ni court ṣe máa sit lánàá. A bá dẹ̀ dúró, a dúró, a ti rí jíìpù ìyáàfin Adépèlé Òjó CJ. A mọ̀ pé ìyá ti wà round. A bá dẹ̀ rí mọ́tò correctional center tá a mọ̀ sí prisons tẹ́lẹ̀.
Títí dago 9.
Aago 9 kọjá, màmá dá ẹjọ́ bíi mẹ́ta lóhùn kó tó kan normal ẹjọ́ Ramon Adédoyin àti àwọn co-defendants. Ó dà pé 10 kan kọjá, aago 10 kọjá, torí àwọn Ramon wọlé tá a lè fi hàn yín nínú àwọn fọ́nrán tẹ́ ti wò lánàá. Wọ́n jókòó tí màmá fi parí last case ní lánàá yẹn. Ìgbà tó dẹ̀ yá, registrar dẹ̀ dìde, ó gbé logbook jáde. Ẹjọ́ tó kàn sí náà ni Dr. Ramon Adédoyin àti State.
state.
Wọ́n bá dẹ̀ ká, gbogbo wọn dẹ̀ pé síbẹ̀ pérépéré.
Má bínú, Rabila Lawal.
Sir.
Kíní kan wà tó ṣẹlẹ̀ lánàá tó ya èmi lẹ́nu.
Yes, sir.
Àwọn tó ń fọwọ́ bojú yìí, kí ni wọ́n ń fọwọ́ bojú fún?
Ẹ mọ̀ pé tí gbogbo ẹ bá ti ṣe bó ṣe yẹ kó ṣe, wọ́n ń ṣò pé àwọn innocent, Ṣùgbọ́n wọn innocent, pé kí kámẹ́rà àwọn journalist, àwa journalist, pé kó má bàa mú wọn lójú tó a ti ń rí tẹ́lẹ̀.
Lọ́ ṣe fọwọ́ bojú.
Ìkànnì wọn tún lo face cap. Mo tẹ̀wé pé, ah, ṣé bàbá ò wá ní face cap yẹn, black face cap? Wọ́n rò pé mi ò rí face cap yìí rí. Bàbá ló máa ń lo face cap, but later mo wá get to know pé tó máa ń sábà ṣíwájú yẹn.
Òun náà ló síwájú táwọn tó lo face cap black.
Bẹ́ẹ̀ ni, ó wá Bẹ́ẹ̀ ni.
Ah, bàbá náà lo face cap, wọ́n á fi bojú.
Bẹ́ẹ̀ ni.
Èmi tẹ̀rọ pọ̀ máa wé láwà níwájú oníjàlábí àná wọ̀ lánàá.
Èyí tó shock mi jù ni pé previous sitting Wọ́n lo ọ̀pá.
wọ́n lo ọ̀pá. Á dáa fún ẹ, ó parí.
Wípé àwọn sick. Ṣé dókítà yẹn ti amọ̀ṣẹ́ nìyẹn, tí ara ti yá nìyẹn?
Wọ́n ti gbé bàbá lọ sí kínní ọ̀dọ̀ àwọn òmòrù tọ̀ǹtẹ̀gùn.
Ok, so nítẹ̀síwájú, wọ́n pe orúkọ gbogbo wọn wọnú dock as a defendants. Ibi tá a expect ni pé kọ́rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ bó ṣe yẹ kó bẹ̀rẹ̀.
As usual.
Ìyá bá tún mọ́rọ̀ kan jáde pé, ǹjẹ́ gbogbo nǹkan táwọn béèrè fún lọ́jọ́sí pé kó tó di èní, ṣó ti pé pérépéré? Lead defence counsel, mi ì fẹ́ dárúkọ, but àti mẹ́tọ́ defend ìyẹn, defender number one tó jẹ́ Ramon Adédoyin, counsel wọn ló bá dìde.
Kéèké ẹlẹ́ja.
Kéèké ẹ̀hẹ́n, ló bá dìde. With due respect sir, ló bá ní lóòótọ́ ló yẹ ká mú àwọn witnesses wá wá, but witness defendant tòun kò wà available lénìí, bóyá káwọn yòókù òun tí witnesses wọn bá wà around kán mú wọn jáde ká máa bá ẹjọ́ lọ. Ọ̀rọ̀ yẹn tako làákàyè ẹni tó lọ́gbọ́n lórí, in the sense that first defendant, ṣó possible kán má gbọ́n kankan látọ̀dọ̀ witness ti tiẹ̀, kán dẹ̀ fò sórí second, third and fourth and fifth and sixth and seventh?
second,
Ẹ mọ̀, àti bẹ́ẹ̀ mo ti mọ̀ pé this is a delay tactics, bí ìgbà tí team kan bá ń win ní 1-0,
tí tó wá pẹ́ kí keeper tó ju bọ́ọ̀lù síta.
Bọ́ọ̀lù wa lọ sófà, ó wá ní kó play bọ́ọ̀lù, ó sì kú bí 3 minutes, ó wá pé kóun delay bí àyàn kankan ṣe boot òun. Ẹ mọ̀ pé referee á fún ní yellow card, warning. Mo rí pé delay tactics ní gbogbo kìíní. Kékeré bá tẹ̀síwájú pé òkè witness táwọn fẹ́ mú wá fún defendant number one, ìyẹn Ramon Adédoyin tóun ṣojú fún, ọlọ́pàá ni. Brain mi ring. It's either, wọn ò dárúkọ o, but I'm just giving my own opinion, it's either kó jẹ́ ọlọ́pàá tó ti wá rí nígbà yẹn, ọ̀ bóyá wọ́n ṣẹ̀ fẹ́ lọ hun ọlọ́pàá míì, òun ni òye mi.
nígbà yẹn,
Wọ́n tún wá tẹ̀síwájú pé ọlọ́pàá táwọn dẹ̀ fẹ́ mú wá, nítorí iṣẹ́ tó yàn tó dẹ̀ ń ṣe, As a police officer, bíi tẹ̀ kò gbà láyè Láti wá ẹjọ́ nítorí tọlọ́run, ẹ̀yin tẹ́ ń bá wa lọ nítorí tọlọ́run.
láti wá.
Ǹjẹ́ tó bá yẹ pé irú ẹni tó ń sọ̀rọ̀ yìí lọ́mọ ẹ̀kọ́ bá irú ìṣẹ̀lẹ̀ yìí lọ, ǹjọ́ á máa play irú àwọn iṣẹ́ tó ń ṣe tó iṣẹ́ wọn náà ṣe o, torí owó tó gbà? Number two ni pé ìyá fún yín ní ohùn pé ẹ jẹ́ kí gbogbo requirement kó ti wà available before first and second. First ní àná, èdè ní second. Wọ́n ṣàsọ̀rọ̀ yẹn bala bala, wọ́n bá jókòó. Another counsel tó tẹ̀lé wọn wá, defence, lára defence counsel, ìyẹn náà bá tún dìde, Murtala O Abdulrasheed. Ìyẹn náà ní ẹ òun ti fẹ́ sọ́nà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ti wọlé ìyáàfin wípé witness tí defendant òun fẹ́ mú wá ó wà unavailable, òun dẹ̀ fẹ́ béèrè fún time kan pé ẹ mọ̀. Wọ́n ṣàsọ̀rọ̀ yẹn bí ìgbà tí wọ́n bá act eré orí ìtàgé. I was ashamed. Ẹ ká fi pin gúnra wa lórí ara wò ká tó fi gún ọmọ ẹlòmíì. Even kéèyàn máa ṣiṣẹ́ tó yàn láàyò, ẹ jẹ́ ká rántí ẹsẹ̀ mẹ́fà. Ìgbà tó ti yá, kámẹ́rà ojú mi ó wo ọ̀dọ̀ ìyáàfin Fatima Adesina. Mo wo bẹ̀, mo rí pé ó wà comported, ó jókòó. N bá tún gbọ́ tí sí counsel sí defendant number one tó sọ pé àwọn tẹ̀fẹ́ fún yín ní message kan mà, bàbá Fẹ́mi Fálànà wọ́n pe àwọn kẹ́ tó dé mà wípé ǹjẹ́ ẹ lè bá wọn step down ẹjọ́ yìí títí di 11 a.m., wípé àwọn ń bọ̀ lọ́nà. Mo tún wò pé ṣé a ti fẹ́ máa lo VAR ni nínú court of law? Tó reporter lèmi, journalist lèmi, ẹ jẹ́ máa wo bó ṣe ń lọ. Ìyá bá ní àwọn ò lè gba ọ̀rọ̀ yẹn wọlé o, wípé àìdàkà àwọn dúró de 11 yẹn, ẹ ká continue ẹjọ́ yìí bó ṣe yẹ kó continue. Ṣe nígbà tí ìyá nípa àwọn ò lè dúró, mo rí pé there was confusion in the air. Wọ́n bá tún ro point kan pé, my lord, fiat tó fún bàbá ní authority láti wà lórí ẹjọ́ yìí, báwo ló ṣe authorize ìyáàfin Fatima Adesina lórí case yìí? Mo wá jókòó, mo calculate 2 plus 2, kò jọ mọ́ 4 mọ́ o. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti di 22 o. N bá wò pé fiat again tẹ́ ẹ ti tackle ẹ̀rí few months ago, tó dẹ̀ convincingly explain nínú court of law, tẹ́ ẹ tún yìn jọ yẹn pé ọmọ ìmọ̀ṣẹ́ ẹ̀, how come tí NEPA bá tiẹ̀ múná lọ sí bí a máa tan gen? Ẹ̀ ṣeun tẹ́ ń bá wa lọ. Ìyáàfin bá ní ewu tó ló tún kan fiat. Ok, Fatima, ìyáàfin Fatima, ẹ má bínú, ẹ jọ, ǹjẹ́ o ní copy fiat yẹn lọ́wọ́ níbi tó jókòó sí, tàbí photocopy ẹ̀ tó bá lọ original? Fatima wá pàṣẹ, àmì ó gba àṣẹ lẹ́nu ìyáàfin Adépèlé Òjó, "Yes my lord," pé fiat tó ń sọ yìí, òun ò tún understand o. Bàbá Fẹ́mi Fálànà lọ fún ní fiat to authorize wọn láti take over that case from previous defence prosecuting counsel man tí ó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Ibo yẹn?
Yes. So now, láti chamber bàbá Fẹ́mi Fálànà, ó wà very explanatory bí law àti judiciary bó ṣe back ẹ̀ pé Fatima náà lè appear, tó dẹ̀ ti ń appear bọ̀ more than a month. Ọmọ tí wọ́n bá bí gan láàrin one month plus àti máa rí changes pé one month plus náà ti bí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní takora wọn pé fiat or no fiat, Fatima wà credible láti wà lórí case yìí. Bá tún shock yìí o. Ìgbà tí mo shock, ebi nìkan kọ́ mo shock, torí a tún láwọn viewers tó tún wá observe, that is observers nínú court. They were just laughing, but a lè rẹ́rìn síta kó má dàbí mockery.
Ẹnìkan gan pè mí wọlé lánàá nù wọn.
Kó má dàbí mockery. Nítẹ̀síwájú, ìyáàfin bá gba mic ló bá ní, fiat or no fiat, the way this case is being dragged and being frustrating, as in òun àná àwọn pé báwo làwọn ṣe máa kúrò láàárín judges meeting in Nigeria l'Abuja, táwọn dẹ̀ fly wọ Ọ̀ṣun, ẹ̀dẹ̀ tí wọ́n ń table irú matter yìí síwájú àwọn lénìí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ń take it soft látìgbà tí ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀. Àwọn rí pé ẹ kàn try láti frustrate judgement táwọn ti already sọ fún yín pé àwọn fẹ́ pass ni.
Màmá yẹn sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Káì.
Then thirdly, she was now saying tí gbogbo yín bá mú iṣẹ́ yìí ní iṣẹ́ tẹ̀lẹ̀ fún ní top priority, a ní máa drag ọ̀rọ̀ yìí bí a ṣe ń drag ẹ̀ nítorí Ọlọ́run. Tẹ bá lérò pé bóyá àwọn máa mú case wọ next year, irọ́ lẹ fi pa. Though àwọn ti wà due lórí bench lóòótọ́ from the professional career from the beginning till date, but kò ń ṣe ẹjọ́ yìí ló máa wá ní bóyá nǹkan kan máa wá wà tó máa stain reputation yẹn, no. Àwọn dẹ̀ rí pé SANS ní gbogbo yín yàtọ̀ sí ìyáàfin Fatima Adesina.
Fatima.
Bọ́n ṣe ń fún àwọn defence counsels ní ọ̀pá titun wọn tó tọ́ sí wọn, bẹ́ẹ̀ náà ló ń sọ fún Fatima pé, Fatima, àwọn á fẹ́ kí o top gear effort ẹ lórí case yìí, àti pé bàbá Fẹ́mi Fálànà táwọn gbọ́ message tán send pé àwọn máa wọlé sí case bó bá ṣe lọ lọ́wọ́ títí di 11 a.m., àwọn ò lè gbá wọlé, àwọn ti sẹ́ earlier, but jọ jẹ́ kí message mi kó kan bàbá lára pé kán jọ kán gbìyànjú kán wà present ní next hearing.
Next hearing, which is on the
15. Wípé but àwọn ò tí ì lè sọ pé date báyìí ni next year yẹn torí wọn ò tí ì mú date nígbà yẹn. Ìyáàfin ò lè mú date fẹ́yìn tẹ́ ń bá wa lọ, ẹ farabalẹ̀. Ìyáàfin wa wò pé bí wọ́n ṣe wá mú ọ̀rọ̀ fiat dábò proceedings táwọn expect yìí, ó, I mean, ó wà disappointing. Inú wọn bàjẹ́, inú wọn ò dùn. Fatima gan, mi ò rò pé ó dìde dúró sọ̀rọ̀ for three times because òun gan wà shocked pé ibo tí wọ́n tún mú ọ̀rọ̀ yìí gbà, ṣé fiat ló kàn ní, ṣe bí witness náà ní kẹ́ ẹ̀ mú wá. 18 count charges yẹn, I want to tell you convincingly pé wọ́n ti mọ ibi tó máa score sí àti point tó máa yọ. All of these are just delay tactics, but whatever we are doing, ẹ ká níbẹ̀rù Ọlọ́run. Ìyá bá gòkè, àwọn fi tàṣẹ sọ̀rọ̀ pé gbogbo ẹ̀yin counsels tó yẹ pé fiat afẹ́ máa drag àti pé àwọn witnesses tó yẹ kán wà ní court lé ní ò sí ní court, wọ́n wà unavoidable, I mean unavailable. Ẹ bára yín sọ̀rọ̀ kẹ́ mú date. Wọ́n dẹ̀ ní recess, wọ́n dẹ̀ bára wọn sọ̀rọ̀, wọ́n bára wọn sọ̀rọ̀. Ìyá dẹ̀ interrupt pé convincingly o, bóyá káwọn impose date fún next year tó yẹ pé yẹn lẹ fẹ́, àwọn lè ṣe. Wọ́n bá counter ẹ̀ pé no, date báyìí ni àwọn máa fẹ́ suggest. Ìkànnì wọn bá tún tako date tán tún mú pé ẹ òun ò ní wà available torí òun ní ẹjọ́ kan àbí òun ní engagement kan. Bí àfihàn ṣe tún gba mic nìyẹn. Tí gbogbo yín bá fún iṣẹ́ yìí ní top priority àti concerns táwọn expect, àní máa tako date bẹ́ẹ̀ káwọn kúkú fẹ́ kan impose the date fún next hearing. I think most senior from the councils, defence counsel now says, okay, date wo ni ìyáàfin fẹ́ choose? Ìyáàfin wá sọ àwọn date yẹn, wọ́n mú láti 12, 13, 14, 15, 16. Ipa àwọn ò mind ká wípé ká lo stretch bẹ́ẹ̀ pé ẹjọ́ yìí ó deserve ká lo date báyẹn non stop, kí gbogbo witness tó bá lè wà lẹ́nìí kó wá lọ́la, ká lè continue pẹ̀lú àwọn witnesses tó bá wà available. Wọ́n tún tako irú stipulations yẹn. Wọ́n wá gòkè, kí wàá lè fẹ́ ká ṣe? Wọ́n wá sọ pé òkè, ẹ ká panupọ̀ ká mú 15 and 16. Ibi tí wọ́n ti wá sọ yẹn jáde, ẹ dẹ̀ mọ̀ ìyáàfin Adépèlé Òjó, wọn kàn lè pronounce the date láì document ẹ̀ sínú registrar wọn. Wọ́n dẹ̀ kọ kinní yẹn bọ́n ṣe máa ń kọ́ wọ́n minute sí everything kó tó di wípé wọ́n ṣẹ̀ wá pronounce date yẹn. Wọ́n tún acknowledge pé pẹ̀lú nǹkan táwọn counsels tán forí korí tán dẹ̀ fẹnu sọ jáde làwọn pronounce bókè o, hearing lórí ẹjọ́ yìí ó di on the 15 and 16. As a reminder again, wọ́n tún sọ fún àwọn defence counsels yẹn as a whole pé kẹ́ gbìyànjú àwọn witnesses yìí yẹn, I think the time is due enough to make them available in court. Wọ́n tún remind Fatima náà, ìyẹn ìyáàfin Fatima Adesina, pé please endeavour to send this personal message sí baba Fẹ́mi Falana. Engagement tó bá máa likely láti interrupt or stop wọn from being in court ní on the 15 yẹn, kán jọ̀ọ́, kán gbìyànjú, kán ti ṣe é, kán lè try kán wà ní court ní 15 and 16 for the next Hearing of this month.
of this month.
Wọ́n lè ti sálẹ̀ pé àwọn ò ṣetán láti gbé ẹjọ́ ìwọ next year. Wọ́n tún wá ń sọ pé kì tí ẹjọ́ ìbá tún wá ní àwọn manners tó tún ní nǹkan táwọn lè ṣe jù from the profession táyé gbà ni pé káwọn transfer ẹjọ́ yìí to another senior judge tí kò lè wà compromise, tí kò lè wà bias, because bí ẹ ṣe ń ṣe ẹjọ́ yìí kò tẹ́ àwọn lọ́rùn tó pẹ̀lú nǹkan táwọn ti kọ sílẹ̀ as book of judgement táwọn ní. Ẹ mọ àwọn terms wọn yẹn, most times our journalists a lè má lè lò because of their profession. Bí a ṣe dìde kúrò ní court nìyẹn o. Ẹ̀yin ará, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo appreciate ìfẹ́ yín àtàdúrà yín, torí èmi náà ka àwọn comments. Èyí tó wá surprise mi jù sà, bẹ́ẹ̀ mi ṣe jáde, bí mo ṣe máa ń give report pé bí ilé ẹjọ́ ṣe lọ lénìí òun leléyìí o. Ìkọ́nà àwọn hoodlums, thugs tí a mọ̀ pé yes, wọ́n ti máa ń threaten our journalists against our job and reportage, tá à ń fún yín ní detailed information live from court. Ẹ jọ nítorí tọlọ́run, ìkọ́ni wọn pòwe fún wa tó ń pè látùpà bí a first class yìí tiẹ̀ máa jẹ́ kíkún wọn tiẹ̀ tán tí wọ́n ní lè wá sórí air. Bẹ́ẹ̀ wá sórí air gan, èpè náà lẹ́gbà. Èmi ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń rán mi ni. Ó ń pòwe fún mi pé ẹ àtàwọn journalist wípé ẹ ṣe bí iṣẹ́ tí à ń gbowó lórí ẹ̀ là ń jábọ̀ yìí. Ẹ jọ, èyí tí wọ́n ń ṣe, ṣé wọ́n fún ẹ lówó ni? Ṣèbó tó fún ẹ náà kò sí èyí tó lápá lára ẹ. Ká ní pé aṣọ tíyàn máa ń wọ̀ ó máa ń kọ́yàn lọ́rùn, tó máa ń fúnyàn ní ọrùn pa ni, ó yẹ kó ti fún yín pa because aṣọ white lẹ̀ ń wọ̀.
Ìfilẹ̀ má sọ̀rọ̀ ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wa pé kíníkan kíníkan ló máa ṣàwọn. Èpè yẹn ṣàpọ̀ rẹpẹtẹ. Ìkọ́nù hoodlums wọn tó kọ́kọ́ jáde, bó ṣe rí mi, ó wọ́n padà sínú court. Later ló tún jáde padà wá. But before then, àwọn defence counsels àti Dr. Ramon Adedoyin, with due respect to the counsels, they were walking out of the courtroom. Èmi dẹ̀ ń report lọ. Definitely camera mi máa mú gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Dr. Ramon ò bá mi fa nǹkan kan, àwọn defence counsel wọn ò bá mi fa nǹkan kan. Ó ṣe wá jẹ́ ẹni tó pe rẹ̀ ní blogger ọ̀sán gangan ló ṣẹ̀ wá jáde, ìyẹn àtùpà. Hoodlum tó kọ́kọ́ kọjá, ìyẹn ò lè bá wa sọ̀rọ̀ because kò mọ nǹkan tóun lè ṣe, but presence àtùpà láàrin àwọn journalist ló fóun ní effrontery. Ó ṣẹ̀ wá padà wá. Bọ́n ṣe ń sọ̀rọ̀ sí wa sí, èmi ṣáà hold on to my camera, but mo ń hide ẹ̀, mo dẹ̀ ń backstep. Ọmọ BBC tán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa harass. Mo rí i pé wọ́n wò mí, but èmi kàn ra gbójú ipò iṣẹ́ wa ṣáà là ń ṣe, because mo gbọ́ tí àwọn kan náà sọ pé a ṣáà sí nínú court, ìta court la wà, court dẹ̀ ti stop, a dẹ̀ ní láti give reportage. Làwọn counsel ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé kán fi àwọn press sílẹ̀, kán yẹ kán ṣiṣẹ́ wọn, kó tó di pé we were able to move unarmed. I mean on us rather. I can use unarmed because wọn harm wa, but they intended táwọn dẹ̀ fi kúrò ní inú premises court. I now wonder pé why would the court be so empty without the prisons, well, the correctional service guards available? Fine, wọ́n lè wà nínú court premises, but it is high time these hoodlums are
Checkmate.
Are checkmates. Ẹ tí ẹ bá wọn wí, it is wrong, it is wrong. Kò sí nǹkan tó ń sọ sí wa tán, but I moved because I attempt láti sáré because they were many. They were many. They are living that life as if tán bá ṣe wá anything pé kò sí nǹkan tó ó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n lè ti pèrè yẹn rí fún wa pé tá a bá ṣe anything fún yín, kò sí ọlọ́pàá tó fẹ́ má wọn. I now stand to ask myself, is this normal? Ṣé ọ̀rọ̀ ìmú ọ̀rọ̀ làkàì jáde ṣá? Ẹni tí wọ́n sọ yìí is still a suspect. Then why are you fighting and intending to beating the journalist on ground working? But èmi ṣáà mọ̀ pé Ọlọ́run ló kó wa yọ ní àná yẹn láàfin lè report fully, ká lo kíní tó wà lára building court yẹn tó máa tí tó fi ń dìyàn lójú yẹn pé ká lè fi back pé yes, truly we are in court, because we need to take off from the court premises and move away from the court premises. Lánàá yẹn.
Ẹ ṣe gan-an, káàbọ̀, ẹ kú rìn, ẹ kú iṣẹ́. Yorùbá ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n.
Ẹni bá sì sọ pé ta ló kàn, ta ló kàn, kì í kan ní jojú mi ló ṣe lọ. Kò sójú tèmi, èmi ò sí bẹ́ẹ̀. Gbogbo tí Ràbílà ń sọ yìí, mi witness ẹ̀, but òun witness ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tá a rán lọ. Ó fojú rí, ó ṣojú ẹ̀, ó rí gbogbo ẹ̀. Òun náà làá náà ti gbọ́ yẹn. Mr. Àtùpà, ọ̀rẹ́ mi dáadáa, ẹ ra sà, mo kí yín o. Bẹ́ẹ̀ bá ń wò mí, èmi mọ̀ pé gbogbo iṣẹ́ wa lẹ máa ń wò tí yín náà. Mo kí yín gan, ẹ kú iṣẹ́ àná. But n tẹ́ lè ṣe tó lè dùn mímì sà, ó ní next court kẹ́ ẹ lọ jẹ́ kan náà witnesses tó máa kó wa. That is my prayer. Ìyẹn ló máa dùn mímì, torí mo mọ̀ pé ẹ mọ̀ gbogbo tó ṣẹlẹ̀ sí Timothy. Ó dá mi lójú pé mo mọ̀ pé ẹ mọ̀. Òun náà lẹ ṣe ń bọ́ sórí screen tẹ́ fi sọ gbogbo tẹ́ ń sọ, gbogbo bí Timothy ṣe fọwọ́ rọrí kú. Ṣé ẹ rántí pé ẹ ti sọ fún wa irú ikú tó pa Timothy? Ẹ ló fọwọ́ rọrí kú. Wọ́n wá sọ pé ẹnìkan ló pa, ẹnìkan ló ṣe kinní kan. Ọmọ táre ò yá, ọmọ tó ti báyàwó ẹ̀ sọ̀rọ̀, tó ti sọ fún ìyàwó pé òun ò lè bá sọ̀rọ̀, ara wọn ò yá.
Ó tún gbóbìnrin sí ojú ni. Ó tún lo ipò lo Viagra.
Wọ́n ló tún Wọ́n ló lo Viagra pàwọ̀ bá nínú.
Is a drug addict.
In fact, ṣé rí gbogbo yẹn, àdúpẹ́. Ẹ àwọn oníwàásù wọ́n ní ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé, àdúpẹ́ o ọ̀la ibi tẹ́ mú wa lọ. Ẹ Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ibi tọ́rọ̀ ìdè yìí, ní tó dé mi lójú gbangba ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Jẹ́ kí n má tàn yìí, ẹnikẹ́ni tóun kò pa Timothy Adégòkè, tí ó bá hàn sí ọba ayé, ó hàn sí ọba ọ̀run. Ọlọ́run ọba mọ̀. Ọlọ́run dẹ̀ ló mọrú ìdájọ́ tó máa ṣe fún tọ̀hún. Adédoyin ló pa o, Adédoyin kọ́ ló pa o, Adédoyin ọmọ nǹkan kan pa ẹ o, gbogbo ẹ̀ ṣe kedere báyìí sọ Ọlọ́run ọba. Ọlọ́run mọ̀ ń pa ẹ̀, Ọlọ́run ọba mọ̀. Torí pé gbà tí ẹ̀mí bọ́ lẹ́nu Timothy Adégòkè, Ọlọ́run wà ńbẹ̀. Ọlọ́run tí kì í wá lọ́yà, Ọlọ́run tẹ́rí kì í béèrè lọ́yà.
Lọ́yà kì.
Ọlọ́run ò ń béèrè lọ́yà, torí pé ntí lọ́yà fẹ́ rò lẹ́jọ́ ṣojú Ọlọ́run. Ntí lọ́yà fẹ́ rò lẹ́jọ́ ó ṣojú Ọlọ́run, Ọlọ́run rí. Bẹ́ẹ̀ bá pé méjì, Ọlọ́run sì kẹta ń bẹ̀. Bẹ́ẹ̀ bá pé 10, Ọlọ́run sì 11. Bẹ́ẹ̀ bá tilẹ̀kùn mọ́rí tẹ́lẹ̀ ṣe nǹkan kan, tó bá jẹ́ ìmẹ́ta lẹ wà ń bẹ̀, ẹ̀yin mẹ́rin ni, torí Ọlọ́run ọba wà pẹ̀lú yín. So kò sí téèyàn fẹ́ lò ní gàgà tó lè dí gàgà mọ́ Ọlọ́run láti má rí. Ẹ wo gbogbo sọ́mọ̀ tọ́lọ́run fi bọ̀ra, tó dẹ̀ tún rí lẹ̀, tó tún rí tó ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Kódà Ọlọ́run mọ tó ṣẹlẹ̀ lábẹ́ àpáta.
Everything.
Ẹ wá àpáta ṣe ń tó ń tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, gbogbo geographer ayé ò mọ̀, gbogbo geologist ayé ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Ọ̀rọ̀ tá à ń fàbí ẹni gbàgbọ́ tí kedere níwájú Ọlọ́run, ó nìkan dẹ̀ la dákẹ́dájọ́, òun ló mẹjọ́ dájú.
Àdákẹ́dájọ́.
Ni mo máa ń sọ gbogbo ìgbà pé bí wọ́n bá ní kókó ṣèkà, ó bá rántí kú gáà kò ṣòtítọ́. Àwọn akọni kan ti dìde ńlẹ̀ Yorùbá láyé ìgbà kíru bàbá bàbá tiwa tó dáyé, tá a gbóhùn wọn, tá a gbórúkọ wọn, táwọn náà patú mẹ́jọ tí ọdẹ ń pa lóko ń fẹ́ranko tí wọ́n pa fún àwọn bàálù. Kí ni wàá gbẹ̀yìn wọn? Adolf Hitler ní Germany, bó ṣe lágbára tó, kò sẹ́ni tó mọ ibi tó kú sí, kò sẹ́ni tó mojú ibùsùn ẹ̀. Ẹfúnṣetán Aníwúrà, ìyálóde ìlú Ìbàdàn, bó tẹ̀tún kò jọ́ máa Abẹ́òkúta mi ni tí kì í ṣọmọ Ìbàdàn, àmọ́ a fẹ́ lọ Ìbàdàn, ó lóyún síbàdàn, oyún náà ò dánmọ́, wọ́n fẹ́ síbàdàn, ṣùgbọ́n kí ló padà dà? Ó padà di tyrant ruler. Kí ló wá padà ṣẹlẹ̀ sí? Ó gbóògùn jẹ ni. Báṣọ̀run Gáà ńkọ́ nílùú Olúyọ̀lé?
Àbí?
Ṣé ẹ rántí Báṣọ̀run Gáà ní Ọ̀yọ́? Báṣọ̀run ìlú Ìbàdàn ni. Kí ló wá padà ṣẹlẹ̀ sí? Gbogbo agbára tó ní, odindi ọba oníkọ̀ọ́bá máa dọ̀bálẹ̀ fóun bẹ̀tí, kí ló wá padà ṣẹlẹ̀ sí? Òun náà padà kúkú, ó kúkú ẹ̀sìn ni. Gbogbo àwọn tó bá pera wọn lálágbára tí wọ́n fagbára wọn ní aráyé lára, ẹ sọ fún wọn pé kán ṣe sùúrù, ojú ń kán wọn ni. Torí pé ìyà tí ó jẹ wọ́n tí ò tí ì jẹ wọ́n, Ó ń ṣe press up lọ́wọ́ ni. Bí ìyá yẹn bá parí press up, ó ń bọ̀ wá jẹ wọ́n níjẹkújẹ níjẹ ti pálí. Fáráò ńkọ́? Gbogbo agbára tí Fáráò ní, kí ló padà ṣẹlẹ̀ sí i? Ẹ olówó ni lágbájá, ó rówó gba sand, ó rówó ṣe kinní kan. Ẹ àsìkò kan wà tójú máa ń ti owó, tójọ́ Ọlọ́run nìkan lójú òní tí ń gbà yẹn. Ẹ jẹ́ á ṣe sùúrù. Gbogbo tó ṣókùnkùn sí wa ìkedere níwájú Ọlọ́run. Èèyàn bá ní tọ́ọ̀gì odindi tírélà kan, bọ́lọ́run bá fẹ́ mú kọ́lọ́run ò ní mú ni. Ẹ wo gbọ́ àmì tó so mọ́ Abacha nínú Aso Rock. Aso Rock tó jẹ́ pé kẹ́ ẹ̀ tó débẹ̀, kẹ́ ẹ̀ tó dé presidential villa ní Aso Rock, èyí ó ti rìn bí ìrìn wákàtí 2 sí wákàtí 3 sí géètì tí màláìka kú wá fi wọlé, tó fi wọnú géètì, tó fi dé ibi tí Abacha wà. Gbogbo àwọn àmì tí wọ́n kó kúnlé tó wà ní control tó wà, ètò wà káàkiri, wọ́n sì rí màláìka kú títí tó fi jọ gbogbo Abacha tábàjá fi kú. Ayé ò rí màláìka kú o. Bàbáṣà kú tán láráyé tó mọ̀. Màláìka kú dẹ̀ ti ṣe tí ó ṣe. Ọlọ́run ti fàjùlọ hàn wá.
Seconds. Kò tó seconds.
Ìwà alágbára tó wà nípò agbára, máa lò níṣó, ṣùgbọ́n àbá mi ni pé máa lò dáadáa, torí pé ilẹ̀ yọ. Ilẹ̀ yọ o. Ẹja sinmi ẹ̀dọ̀, ẹja ṣe sùúrù. Kí là ń lé, kí là ń gbé tá à ń gbé? Ẹ̀yin ẹ máa wo kí ló máa ṣẹlẹ̀ sí àtùpà yẹn gbẹ̀yìngbẹ̀yìn ńgbọ́ Ọlọ́run bá dé. Ọ̀tọ̀ ló máa parọ́ mọ́ wa lórí program, ọ̀tọ̀ ló máa halẹ̀ mọ́ wa, ọ̀tọ̀ ló máa ṣe gbáṣàwo. Nítorí tó wá rí ni pé gbogbo yẹn ò ràn wá, kò disturb wa, kò dá wa dúró. The next thing ni kò tún máa kí àwọn cameraman wa mọ́lẹ̀, kó máa halẹ̀ mọ́ wọn. Kóòtù ò ń ṣe tí bàbá bàbá ẹnìkan o. Ọ̀ṣun State ló ní kóòtù. Ọ̀ṣun State judges, Ọ̀ṣun State lawyers ló lè ní ká má débẹ̀ mọ́. Kì í ṣèwọ àtùpà ló máa máa halẹ̀ mọ́ wa. Ẹ gbogbo ẹ̀yin journalist ọ̀rọ̀ kan, mo rọ̀ yín pé kẹ́ ẹ jèbù rẹ̀, ẹ sá ṣe báyìí. Ẹni àná lára ń ta, ẹni àná òun náà lára ń ta. Ní tó dẹ̀ mí lójú ni pé sẹ́ Ọlọ́run ẹlẹ́dàá tí mo mọ̀ kì í ṣọba tó ń fi gbá kan bọ̀ kan ṣe bínú oṣù táwa yìí náà ni. Ẹ̀yìn béèyàn bá lọ sí Ẹdẹ, wọ́n ní kinní ìkíní ẹni olóòlò oko ìgbò bá tó kó dé ńkọ́, ẹ̀mí wá padà wá bá. Ẹ jẹ́ á máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yẹn jẹ́ á máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Sọ̀rọ̀ máa rí bẹ́ẹ̀ ni àbí kò ní rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á máa wò. Àmọ́ tó dé mi lójú ni pé ní agbára Ọlọ́run Ọba, dúndùn báyìí lọ́sàn máa so nígbẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi alápọ̀nlé, mo fọlọ́run bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ á jèbù rẹ̀, ẹ má lose hope. Ṣe rí, the truth matter of it is that àwa tá a ṣe ń pariwo ẹnu, tá a ṣe ń gbé case síta, you know they try to silence us, àmọ́ Ọlọ́run Ọba ò gbà. Tó tí wọ́n fẹ́ ṣe ni pé nígbà tí wọ́n adjournment lẹ́nu adjournment lọ, tó bá yá súyàn, èèyàn ò ní fẹ́ ní interest mọ́. Tá a bá dẹ̀ ti ní interest mọ́, ń tá tó fẹ́ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ẹni tá a bá sì ní interest, the whole world tó sì rí lára wa pé àwọn èèyàn yóò tún bá kà ó, ìdájọ́ òdodo á jáde. Mo ń fàsìkò irú ẹ̀yin ará ilé ni pé ẹ má lùsò, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́.
Yes, sir.
Ẹ jèbùrẹ́, ẹ wálé, ẹ gbé kó lẹ́mìí. Ṣe rí, ẹ jẹ́ ká wo ti èèyàn méjì. Ẹ jẹ́ ká wo ti ìyá Timothy. Ìyó níyà Rabila ò rí bí ìyá ẹ ṣe rí. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ lọ nígbà wọn yẹ anniversary?
Bẹ́ẹ̀ni.
Ìyá yẹn ti di múdẹ̀ kí ìyá yẹn lẹ́mìí. Má jẹ́ tàn yín, ọmọdé tó tiẹ̀ sì jẹ́ mọ́ ọmọ òpó ńlò, ó ń kú lọ́wọ́ yàn téèyàn ń rò títí títí tí ká tó wá sọ pé ọmọ tó ti dolú ọmọ. Ẹ wò yá yẹn bó ṣe rí. Ẹ ká tó wá sọ pé ọmọ tó ti dolú ọmọ, ọmọ tó ti dáṣọ róyàn, ọmọ téèyàn ti fi ń yangàn, ọmọ téèyàn ti ń mu omi tán tó ti ń jù kéèmù sílẹ̀, ọmọ téèyàn ti ń fẹ̀yìntì tó ti ń jẹun ẹ̀, káyé wá gbà lára yàn lójijì.
Suddenly.
Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ lose hope.
Gbogbo àwọn tá a bá rò pé mi ò ní interest mọ́, ẹ má jà ṣe bẹ́ẹ̀. N tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. N tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn pé gbogbo àwa tá à ń gbé ká panu mọ́, k'anybody má gbọ́ pa case yẹn mọ́, kó die down naturally. Yẹn gan náà fẹ́. Tàbí kínú bí màmá kó kàn sort out case yẹn dànù, n tó fẹ́ nìyẹn. Bọ́tán bá rí wa pa àtakú kó sọdún 10 náà fi ṣe tá à ní rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Tó sì rí wa pé ara bí sì dúró ti kìíní, ìdájọ́ òdodo máa wáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á ṣe sùúrù. Ẹ wò ìyá yẹn bí ìyá yẹn ṣe rí. Àbí tíyàwó Timothy ní ká sọ?
Ah.
Ẹ ṣé tíyàwó Timothy ní ká sọ? Àbáwọn ọmọ ẹ̀? Ìjọ tí a lọ sí ibi tí ìyàwó Timothy wà, tí mo rí obìnrin yẹn pẹ̀lú àwọn ọmọ, orí mi wú. Igbe ò ṣe máa ké ń bẹ̀, ẹkún ò ṣe máa ké ń bẹ̀. Mo tún wo màmá Timothy, mo wo ìyàwó Timothy, mo wo àwọn ọmọ Timothy, àánú ṣe mí o.
Bẹ́ẹ̀ni.
Ah, Yorùbá máa sọ pé nípa gúnugún kì í kádùn, ẹni pàkàlàmàgbò kì í póṣù.
Bẹ́ẹ̀ni.
Ẹni pa Timothy á jẹ̀yà láyé, á jẹ́ sàárè, àtúnjẹ lálùkì àmọ́.
Allahumma àmín.
Ẹ jẹ́ ká ro tàwọn ẹbí ẹ̀ yìí. Àbí bàbá Timothy tó jẹ́ pé látìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, bàbá yẹn á kàn máa wò dúú. Bàbá yẹn ti ṣé bí màmá react síta à ń rí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò mọ kò, bàbá yẹn ò tí ì get kí ló ṣẹlẹ̀.
At all.
Ẹ wo irú trauma yẹn.
Everlasting.
Ẹ bàbá yẹn bá ń sọ̀rọ̀, á kàn máa sọ̀rọ̀ jẹ́jẹ́. Kò síjọ́ tí mo lè bá bàbá yẹn sọ̀rọ̀ tínú mi kì í bàjẹ́. Ẹ jẹ́ ká wo tàwọn ẹbí yìí. Ẹ má jẹ́ kó sú wa o. Ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ̀yin tẹ̀lé ń ṣàdúrà lójú méjèèjì, mo fọlọ́run bẹ̀ yẹn, má dákẹ́ àdúrà lórí wọn.
Ẹ dákun.
Pé Ọlọ́run dẹ́nìkan tí ó lè mú kò sí o.
Kò sí. Kárúnà ńkọ́?
Wàláì, kò sẹ́ni tọ́lọ́run dá tí ó lè mú. Ẹ jẹ́ ká sinmi ẹ̀dẹ́, jẹ́ àṣẹ sùúrù. Ẹ jẹ́ ká ro condition wọn yìí. Ẹ jẹ́ ká ro títa àwọn ẹbí yìí. Ká sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ká dẹ̀ máa ṣàdúrà kárí ìdájọ́ ayọ̀.
Masha Allah.
Kò sí nǹkan tó mẹ́mi wà concern. Kò síjọ́ tí mo lè rí ẹbí yẹn. Kì í tẹ́ mi lọ́rùn. Kì í tẹ́ mi lọ́rùn. Ṣé ẹ ti ẹ̀ rí ìyá ẹ̀ yẹn? Àbí àwọn ọmọ yẹn tẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyá àbèjì ní màmá ló kọ́ dálẹ̀ kí ìyá àbèjì náà tó gbà lẹ́nu màmá. Wọ́n níjọ́ kan ní kékeré yẹn, Ìdòwú wọn. Níjọ́ kan ló bẹ̀rẹ̀ pé, My mommy, where's my daddy? When is he coming back?" Kí èyí Táíwò obìnrin yẹn, kí yẹn náà tó béèrè pé, "My mommy, and when is my daddy coming back from school now?" Kí làwọn ọmọ mọ̀?
Àbí o.
Ẹ jọ̀ọ́, kí làwọn ọmọ mọ̀? Wọ́n mọ̀ nǹkan kan.
At all.
Ẹ jẹ́ àwọlá àtàwọn ẹbí yìí, ká túbọ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n tó dé mi lójú ni pé ìdájọ́ òdodo máa wáyé.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run ọba, ìdájọ́ òdodo máa wáyé. Ẹ jẹ́ ká ro tẹbí yẹn torí tọlọ́run. Ẹ jẹ́ á túbọ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lágbára Ọlọ́run, tá a fẹ́ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Bàbá Fálànà dẹ̀ wọ́n máa wá, wọ́n máa wá lágbára Ọlọ́run. Ní ìtọ́ àti ẹwà nú ẹ̀yìn, wọ́n máa wá, wọ́n máa yọjú. Ẹjọ́ yóò dẹ̀ ní bọ́ sọ́wọ́ ẹlòmíì. Màmá Adépèlé náà ni wọ́n máa dájọ́. Ìjọ́ tó bá máa dájọ́ báyìí, tí àwọn team méjì tó bá wọ final World Cup,
Bẹ́ẹ̀ni.
tí kan bá lead, tí referee bá fún póó, ẹ kàn rí ní wọ́n kàn ṣubú lulẹ̀, wọ́n máa ìmí lè máa sunkún dùnú.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lè ṣubú léra wọn, àwọn míì àgbé kòsì wọn á máa jù sókè báyìí. Irú ìdùnnú bẹ́ẹ̀ làádùn ìjọ tó bá dájọ́ ní agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Á dùnnú bẹ́ẹ̀ níjọ́ tó bá dájọ́ pẹ̀lú ògo Ọlọ́run Elédùmarè.
Lágbára Ọlọ́run.
Ẹ fọkàn balẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bó ṣe rí rèé ní kóòtù ní àná, Àbọ̀ pátápátá náà làwa jẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣesí wa. Ẹ ti mọ̀ pé jọ́ yẹn gangan á jàbọ̀ bá dẹ̀ díjọ́ kejì, Ràbílà wá give report. Àti pé ntẹ̀yìn èèyàn sọ sórí comment, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, rárá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ ṣàṣì báyìí, ẹ jẹ́ kájọ máa fẹ̀mí bà bọ̀, ẹ jẹ́ àjọ máa fẹ̀mí bá lọ. Dúdùn lọ sọ́ọ́sọ́ nígbẹ̀yìn lágbára Ọlọ́run. Ràbílà.
Ẹ ṣeun gan, ẹ̀yin tí ẹ fẹ́ràn wa, fẹ́rẹ̀ fàdúrà ràn wá lọ́wọ́. Ọlọ́run ní firú ẹ̀ kàn wá, ọmọ aráyọ̀ rẹ̀ ní firú ẹ̀ kàn wá. Orúkọ tèmi náà ni Moríire Rẹ̀bílà Lawal.
Láyọ̀ o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.